A yìn ọ́ ọba mímọ́, a yìn ọ́ olóore wa, a yìn ọ́ olùgbàlà, ọba tó ṣàgbára wa. A yìn ọ́ ọba mímọ́, a yìn ọ́ olóore wa, a yìn ọ́ olùgbàlà, ọba tó ṣàgbára wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ mi tàrí gbà láàárọ̀ yìí.
We thank God for another grace we have this morning.
A sì yin Ọlọ́run lógo lórí ayé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa.
And we are glorifying God over the life of all our hearers.
Mo súre fún yín.
I bless you.
Ọ̀run yóò súre fún yín.
And heaven will bless you also.
Láàárọ̀ ibi ẹ ti ń gbọ́ mi,
This morning, as you hear me, your way is open.
ọ̀nà ńlá fún yín. Ẹ lọ kẹ́ ẹ lọ ṣe rere.
Go and prosper.
Ọkàn yín máa balẹ̀.
You shall have peace of mind.
Ilẹ̀ tó mọ́ yín lónìí, ilẹ̀ ayọ̀ ló máa já sí.
Today shall be a day of joy for you.
Ẹ lọ kẹ́ ẹ lọ ṣe rere.
Go and prosper.
Yóò dára fún yín.
It shall be well with you.
Jésù Olúwa wa.
In Jesus' name.
A ti wà lórí ìrìn àjò ẹ̀kọ́ tá a wà lórí ẹ̀ tí à ń sọ̀rọ̀ lé lórí,
We are in the journey of that topic we are treating,
tí mo pè ní kọ́kọ́rọ́ ojú rere.
which attack the key of favor.
Mo ti sọ fún wa wípé ọ̀nà jíjìn ni àkòrí yìí ń gbé wa lọ.
I've told us initially that this topic is taking us to a far distance.
Ṣùgbọ́n lónìí, nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run bíi tí mo kà yẹn náà ni mo sì máa tẹ̀síwájú ní ṣápítà yẹn náà.
But today, I will still proceed reading from the same chapter I've started from.
Ìyẹn ní Genesis chapter 39.
That is from Book of Genesis chapter 39.
Mo fẹ́ ka ẹsẹ̀ 19
I'll be reading verse 19
àti 20 ẹ̀.
and verse 20 also.
Ó ní ó sì ṣe nígbà tí olúwa rẹ̀ gbọ́ ọ̀rọ̀ aya rẹ̀
And it come to pass, and when his master heard the voice of his wife,
tí ó ti sọ fún un wípé, báyìí báyìí ni ẹrú rẹ̀ ṣe sí mi.
which she spake unto him, saying, After this manner did thy servant to me.
Ó bínú gidigidi.
And that his wrath was kindled.
Olúwa rẹ̀ sì mú un,
And Joseph master took him
ó sì fi í sínú túbú
and put him into the prison,
níbi tí ó gbé de àwọn ará túbú ọba sí.
A place where the king's prisoners were bound.
Ó sì wà níbẹ̀ nínú túbú.
And he was there in the prison.
21.
Verse 21.
Ṣùgbọ́n Olúwa wà pẹ̀lú Jósẹ́fù,
But the Lord was with Joseph
ó sì ṣàánú fún un, ó sì fún un ní ojú rere ní ojú onítúbú.
and shewed him mercy and gave him favor in the sight of the keeper of the prison.
Hallelujah.
Hallelujah.
Ẹ wo nǹkan tí ó ṣẹlẹ̀ níbí.
See what happened here.
Ní àkọ́kọ́ náà, èèyàn rere ni Jósẹ́fù.
Number one, Joseph was a good man.
Ní kejì, Bíbélì pè ní aláìsìkí ènìyàn.
Secondly, The Bible made us to know that he was a prosperous man.
Ní kẹta, Bíbélì pè é ní ẹni tí ó lótìtọ́
Third, the Bible called him a faithful man
nídìí nǹkan tí kìí ṣe tiẹ̀.
in what is not his own.
Ẹ̀yin ará mi tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ohunkóhun tí èèyàn bá ṣe láyé yìí,
My brother, hear me this morning. You know that whatever you are doing in this world, you are doing it for yourself.
ara ẹ̀ ló ṣe é fún. Tó o bá dá a séèyàn,
If you are good to someone,
ó dá a sí ara ẹ̀ náà ni.
you are good to yourself as well.
Èèyàn tó dáa ló máa ń ní èrò tó dáa.
It is a good person that will have a good thought.
Ẹ wo irú àkókò tá a wà yìí báyìí.
Look at this period of time.
Kí ni àwọn nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀?
What are things happening?
Àwọn èèyàn tó wà ní àkókò yìí, tá a bá fẹ́ ṣe nǹkan fún ọmọ ẹnìkejì wa,
People at this time. If you are to do things for someone else,
a kì í fi ń ro ti ara wa wò.
we never think it about ourselves.
A kàn ṣe é.
We just do it.
Kì í ṣẹjọ́ àwọn tó ń ṣe bẹ́ẹ̀.
It is not the fault of those that are doing that.
Bíbélì náà fìdí ẹ̀ múlẹ̀ pé ní ìkẹyìn ọjọ́, ó ní ìgbà ewu yóò dé.
Even the Bible established it that at the end of the age, the perilous time shall come.
Àwọn èèyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn.
People shall be lovers of themselves.
Òun ni ohun àkọ́kọ́ tí Bíbélì kọ́kọ́ mẹ́nubà kó tó kan olùfẹ́ owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
That's the first thing that the Bible mentioned before the lovers of money and so on and so forth.
Olùfẹ́ tara wọn tá à ń sọ nípa ẹ̀ yìí,
The lovers of themselves that we are talking about,
èèyàn tó bá ní ìbẹ̀rù Ọlọ́run nínú ọkàn,
whosoever have the fear of God in his mind,
níbikíbi tí ó bá dé, a máa fi ara ẹ̀ hàn gẹ́gẹ́ bí ènìyàn rere.
wherever such gets to, he will show himself as a good person.
Lákọ̀ọ́kọ́, Joseph kò sí ọ̀gá ẹ̀ pẹ̀lú ẹ̀ nínú ilé.
Number one, Joseph was not with his boss inside the house.
Ọ̀gá ò mọ tó ṣẹlẹ̀, kò rí nǹkan tó ṣẹlẹ̀ láàárín òun àti ìyàwó ẹ̀.
The boss doesn't know what is going on between Joseph and the wife.
Joseph di òtítọ́ ẹ̀ mú.
But Joseph held on to his truth.
Ọ̀gá ò gba Joseph gbọ́ mọ́.
The boss does not believe Joseph anymore, but believe his wife
Ó gba ìyàwó ẹ̀ gbọ́. Ó ṣe ìdájọ́ Joseph.
and passed judgment on Joseph.
Nígbà tó ṣe ìdájọ́ Joseph, Bíbélì sọ pé Olúwa wà pẹ̀lú ẹ̀.
After passing judgment on Joseph, the Bible says that God was with him.
Ohun tí bíbà yìí ń kọ́ wa láàárọ̀ yìí ni pé
What this place is teaching us this morning is
ohunkóhun ni àwọn èèyàn lè sọ nípa ènìyàn.
anything anybody can say about one.
Ṣùgbọ́n ohun tí ìwọ náà jẹ́ ni kókó.
But what you are to yourself is very important.
Ohun tó jẹ́ yẹn ni kókó.
What you are is the important thing.
Ohunkóhun, orúkọ kórúkọ làwọn èèyàn lè pè èèyàn.
People may call you series of names,
Orúkọ tí wọ́n ń jẹ́ yẹn gangan ni kókó.
but the name you bear is very important.
Àpèjúwe kápèjúwe làwọn èèyàn lè fi yàn júwe.
Anything, anyhow, anybody can describe you to be anything.
Ìwọ gbìyànjú láti jẹ́ káwọn èèyàn ó mọ ohun tó o jẹ́.
But try to let people know who you are.
Tí àwọn èèyàn bá tẹ̀ ń wá ọ̀dà aláwọ̀ míì láti fi colour àwọ̀ tó wà lára ẹ̀, àwọn èèyàn sì dá ẹ mọ̀ pẹ̀lú àwọ̀ tó gbé dání.
But even people may be looking for other paints to paint you to something else, but at least some people that have known you well will have known the kind of color you are.
Joseph ń gbìyànjú láti ṣolóòótọ́ pẹ̀lú ọ̀gá ẹ̀.
But Joseph is trying to be faithful to his master, but where he falls is
Ṣùgbọ́n ibi tó wá bọ́ sí ni pé Joseph, ọ̀gá ẹ̀ ò gbà á gbọ́.
The boss does not believe him anymore.
Òun náà ní àwọn òtítọ́ tó ń lọ lákòókò yìí báyìí.
And that is the faithfulness going on this time.
Àwọn èèyàn wa ò gba ara wa gbọ́ mọ́.
We don't believe ourselves anymore.
Ìyẹn ò dẹ̀ gbọ́dọ̀ mú wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì láti yí padà pé torí pé àwọn èèyàn ò gbà mí gbọ́, jẹ́ kí èmi náà bẹ̀ sí máa ṣe báwọn èèyàn ti ṣe.
And that doesn't make us as a Christian to spoil ourselves because people does not believe me again or does not believe Christians again. Let me turn to something else.
A ò nílò gbígbàgbọ́ àwọn ènìyàn.
We don't need the belief of anyone.
Ohun tá a ní láti máa ṣe ni pé kọ́lọ́run ó dá wa mọ̀ ní ohun tá a jẹ́.
What we need to be doing is for God to identify us to who we are.
Torí tí gbogbo ènìyàn tá à ń fẹ́ kí wọ́n mọ̀ wá lẹ́ni rere ẹ bá padà lẹ́yìn wa,
Because if people we want them to know us to be a good person, by the time they go away from us, it will be only God left with us.
Ọlọ́run nìkan ṣoṣo ló máa kù. Òtítọ́ wa ní láti jẹ́ ohun tó jẹ́ ohun tí Ọlọ́run ó dá mọ̀
Your faithfulness must be that faithfulness that God could recognize.
kó tó di wípé a lè rí kọ́kọ́rọ́ ojú rere yẹn lò.
Because before we can make use of that key of favor.
Ẹ̀yin ará mi nínú Olúwa, ohun tó ń dojúkọ kò lágbára ju ayé ẹ lọ o.
My brethren, what you are passing through doesn't have power more than your life.
Ìwọ sáà dúró gẹ́gẹ́ bí ohun tó o jẹ́.
But stand to be what you are.
Joseph ò ronú nípa ẹ̀wọ̀n tó ń jù ú sí.
Joseph was not thinking about the prison he was thrown in because he got there, he come across the favor of God.
Torí pé ó débẹ̀, ó sì bójú Olúwa pàdé. Torí náà, bí wọn náà ṣe ń gbọ́ mi, wà á bójú rere pàdé.
Therefore, as you are hearing me, you are going to come across favor.
Ohun tó ń là kọjá ò ní borí ẹ.
What you are passing through will not overcome you.
Ìwọ ló máa borí.
You will overcome.
Wàá délẹ̀ ìlérí ẹ láyọ̀.
Get your promised land in joy, and it shall be well with you.
Yóò sì dára fún ẹ. Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Tí a bá ti ń bọ̀ lórí òkè kò sáàtì fún àdúrà, ẹ jẹ́ ká wọ mọ́tò wa láti Mile 2.
When we are coming to the mountain Let's board our bus from Tell them we are going to Afomuo.
Ká ní à ń lọ sóko àfọ́mù. Ẹ bọ́lẹ̀ lélẹ́jà bus stop.
Drop at Elijah bus stop.
Ẹlẹ́yìn ń lọ sórí òkè kò sáàtì fún àdúrà ní Ìdòbáfẹ́.
Tell the Okada man you are going to the mountain that no possibility for prayers at Idobafe.
Wọ́n á gbé ẹ débí yìí.
They will bring you here.
Yóò sì dára fún yín.
And it shall be well with you.
Jésù Olúwa wa.
In Jesus.